Thank you so much.
You're welcome.
Ṣé ọkọ mi.
Yeah.
Ọkọ tó fi yangàn ni ẹ́, ọkọ alálùbáríkà. I am glad to have you in my life.
Sórí ìyàwó ẹ̀ tó wù yẹn, tó ń gbé ẹ gẹ̀gẹ̀gẹ̀, tó ń pọ́n ẹ lé, it's because the supply is still coming.
I've been sacked.
Are you serious?
I am serious. Ìwọ ṣe máa lọ síbi iṣẹ́, èmi á dẹ̀ drop wọn tó bá jẹun tán. Èmi ò kú níbi tí mò ń lọ léde.
Daddy, are you not going to work?
Tìmílẹ́yìn, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Mo dé ní kitchen sí i, mo ò bóúnjẹ ń bẹ̀. Ó dáná ni.
O ò níṣẹ́ lọ́wọ́, o ò tún wá nílò ṣiṣẹ́ inú ilé. Ṣó fẹ́ pàyàwó ẹ ni?
Ọ̀gádé, kí ló ṣẹlẹ̀, kí ló dé? Níbo ló dà? Pẹ̀lú kọ́kọ́rọ́ mọ́tò mi.
Mo tiẹ̀ fẹ́ sáré dọ́dọ̀ ọ̀rẹ́ mi ni.
Ó bá a lọ sọ́dọ̀ rẹ̀ bí ọ̀tá. Kó kúrò ń bẹ̀, kó gba ọ̀dọ̀ ọ̀tá bí ọ̀rẹ́ lọ. Kó gbá bí kọ́kọ́kọ́ mọ́tò mi rárá. Problem ìṣòro ilé ayé ìwọ àtàwọn ẹbí ẹ ni.
What happened? What changed?
Because the supply stopped.
Ọba alára ire, wá fàyè wá dára.
Ó níṣẹ́ lọ́wọ́, olóò fẹ́ ṣe.
Even the Bible says, a man that cannot fend and cater for his family is worse than an infidel. I want you to know men are in love, women are in business.